Olumix Productions.
Kéré o, eléyìí wà fún àwọn bàbá tí kì í tọ́jú ọmọ, àwọn ọkùnrin tí máa ń gbẹrù lórí obìnrin, àwọn ọkùnrin tí kì í sanwó ilé, àwọn ọkùnrin tí máa ń jẹja tútù tí kì í fowó oúnjẹ lẹ̀ lé, àwọn bíi Ṣákírù, Babátúndé, Ọlárẹ̀wájú, Olúwàgbémiga, Àjàní, àwọn ẹlẹ́pọ̀n ṣòróró. Ṣákírù olómi ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o, omi ẹ̀pọ̀n. Babátúndé olómi ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o, omi ẹ̀pọ̀n. Ọlárẹ̀wájú olómi ẹ̀pọ̀n ṣòróró. Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o, omi ẹ̀pọ̀n. Olúgbémiga olómi ẹ̀pọ̀n màrẹ́ o. Omi ẹ̀pọ̀n, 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 ẹ̀pọ̀n rẹ̀ o, omi ẹ̀pọ̀n. Àjàní olómi ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o, omi ẹ̀pọ̀n. Bùṣírà bó bá ti rí wọn ya fẹ́rẹ́gẹ́. Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o, omi ẹ̀pọ̀n. Olúwa tó yìnbó rí wọn nà pápá bòrà o. Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o, omi ẹ̀pọ̀n. Ìyá bọ̀bọ̀ ojú mo rí wọn kò lọ sùn padà. Omi ẹ̀pọ̀n, lọ sùn, lọ sùn, ẹ̀pọ̀n rẹ̀ o, omi ẹ̀pọ̀n. Wọ́n bá ti bímọ wọn mà kì í tọ́jú ọmọ. Omi ẹ̀pọ̀n, aṣọ spam donor lásán. Ẹ̀pọ̀n rẹ̀ o, omi ẹ̀pọ̀n. Wọ́n bóbìnrin gbélé wọn kì í sanwó ilé. Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, oṣòfin ni wọ́n. Wọ́n jẹ tọ́kì jẹja tútù wọn kì í fowó jẹ́lẹ̀. Wọ́n máa faṣọ fara ilẹ̀kùn kiri ẹ̀. Àwọn afẹnudóbò lásán oko wọn ò ṣiṣẹ́. Ojú lárí àtàwọ̀, fine boy for nothing. Àwọn agbẹrù lórí ẹni, àwọn fàwọ̀ rajà, àwọn asẹnidí kólóbó, àtúrọ̀ tàbí èlùbọ́. Wọ́n bá ti rí wọn kó dá wọn mọ̀. Àwọn Ṣákírù, Babátúndé, Olúgbénga, Olúfẹ́mi, Àjàní àti gbogbo wọn. Bẹ́ẹ̀ bá rí wọn ẹ dá wọn mọ̀. Ṣákírù olómi ẹ̀pọ̀n rẹ̀ o.
Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o, omi ẹ̀pọ̀n.
Babátúndé olómi ẹ̀pọ̀n rẹ̀ o.
Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o, omi ẹ̀pọ̀n.
ẹ̀pọ̀n, Ọlárẹ̀wájú olómi ẹ̀pọ̀n ṣòróró.
Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o, omi ẹ̀pọ̀n.
Olúgbémiga olómi ẹ̀pọ̀n màrẹ́.